Bọ̀dá mi tó ṣùọ̀, ẹ bá mi rà kẹ́ ká kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú.
Hey, Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey, Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Torí ẹnu ẹ, ó lè kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra ṣe. Àníkẹ́nu rẹ.
Tolúlọpẹ́. Báwo ni ọmọ Fọláṣadé tèmi nìkan? Ẹ máa kú ijọ́ mẹ́ta kẹ.
Apostle will hear of this.
Ọ̀rẹ́, ṣálábì kọ́ ni mò ń wò yìí?
Àlàbí náà kúkú ni o.
Ah, Alábí ni o.
Jésù!
Alábí dìfẹ́ dọ̀yìn náà nílé yìí o. Èmi náà kú ni. Ẹyẹ méjì ò ń jàṣà, èmi ni.
Ọ̀rẹ́ mi, sórí mo sọ fún ẹ pé kò ṣe sùúrù ńgbà yẹn. Kò ṣe sùúrù f'Alábì. Ọlọ́run kò sẹ́ni tí Ọlọ́run ọba yìí tí ò lè yígbà ẹ̀ padà. Torí nísìnyí Ọlọ́run ti yígbà Àlàbí padà.
Bẹ́ẹ̀ni o.
Wo mọ́tò, wo Àlàbí, wo everything, ó tutù.
Fúnkẹ́!
Ẹ́ ó ti rí báyìí.
Fúnkẹ́!
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò kí ń ṣe ẹjọ́ èmi náà nà ó. Ìwọ náà mọ̀, obìnrin ni mí. Báwo ni mo ṣe máa fẹ́ marry tí mo máa fẹ́ ní tí ò náwó lọ́wọ́? Tí mo bá fọkùnrin tí ò náwó lọ́wọ́ tí ò wà òkè, kí ló fẹ́ fi take care mi? Kí ló fẹ́ fi take care ọmọ tí mo bá bí fún un? Ìwọ náà dẹ̀ mọ̀ pé láyé ọkùnrin tó bá wáyé tí ò náwó lọ́wọ́ bí kò ṣayé wà ní. Kódà ayé asán bàtà ló wá.
Well, òótọ́ ló sọ, ọkùnrin tó bá náwó lọ́wọ́ òkú lásán ni. So kò sí problem, máa rí ẹ jẹ́ kí n bọ̀ sí i. Ah. Ah, ẹ má bínú pé ṣé mi mọ̀ tẹ́tẹ́ kí n máa rí yín. Mo kàn ṣe wàá ṣe nǹkan bí tèmi máa bí ah Tolúlọpẹ́ ló lọ yí àti Fọláṣadé. Fọláṣadé.
Èmi nìkan, ẹ ṣé, ẹ ṣé.
Tolúlọpẹ́.
What? Emmanuel, are you telling me the truth? Ayé mi tèmi.
Bẹ́ẹ̀ni.
What? Emmanuel, are you telling me the truth?
Ah, ṣe gan. Tolúlọpẹ́.
I go love o. Ah, ó pọ̀.
You know, I love you so much.
Love you too.
Alabi, Alabi, ah ah ah, Alabi, kí ló dé tó báyìí? Irú ọrùn wo rèé lọ́sàn-án gan? Torí Ọlọ́run tó yẹ kó kiri ọjà díẹ̀ lọ, ojú kò sí bí oṣù kalẹ̀, ọmọ mu kú mu, kí ló dé?
Ẹ Alabi the vendor, ẹ ti jí. Ẹ wò, Ọlọ́run ló mọ ohun tó ti ń bọ̀ o. Bó ṣe dé bíbá yìí gbára báyìí ní èsùn látàárọ̀. Kódà àìmọye àwọn èèyàn tó ń kọjá tó fẹ́ ra pépà, ṣe ni mò ń pariwo wọn, "Alábí, Alábí, wọ́n fẹ́ ra pépà," wọn ò dá mi lóhùn. Ó kàn dún bí ẹ̀rọ ìlọ̀gì ni o látàárọ̀, wọn ò dá mi lóhùn.
Sọ́ra yìí ẹ̀. You can be prosecuted for that.
Kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀? Èké yọ fúrọ̀ mọ́tò gbáǹdì. Kí ló kọ́ ẹ̀?
Tí ni mò ń bá yín sọ, tí ni mò ń ṣe, ṣé tẹ́ bá pa owó yẹn fẹ́ kó sí mi lápò ni? Ṣé mo àìmọye ọjà tẹ́ bá ti tà látàárọ̀ tẹ́ sùn sí bíbá yìí tẹ́ ń han ọrùn? Látọyín ti ẹnu ẹlẹ́wàá yẹn.
Ẹ tiẹ̀ ló ń sọ fún ọ, tiẹ̀ ló ń sọ fún gbọ́ oṣù lẹ́bí lọ́sàn-án gan tó mú kinní yó tó gbé pépà lẹ̀ táwọn èrò ń kọjá lọ kọjá bàtà fẹ́ ra pépà tí wọ́n ọ̀tá pépà fún wọn tí wọ́n rí pépà rà. Ẹ síbi tiẹ̀ ló ń sọ fún ọ sápò ẹ̀ ló fẹ́ kówó sí ni.
Jesus is Lord.
Oníjó, oníjó, nǹkan tó ṣe dùn mí o.
Kí ló dé? Kí mo ṣe?
Mo ń sùn yẹn, mo ń lálàá kan ní kílódé tó wá jí mi.
Tí mo fi jí ọ, o sùn bíi pépà lọ́sàn-án gan tó yẹ kó wà bí ọjà jí ẹ.
Ó ní kí ló dé mo fi jí ẹ? Kí ló ṣẹlẹ̀ sí ọ̀gá lẹ́nu mẹ́ta?
Aláyàn ló fà.
Yé pàrípà, àlá lọ sọ gan.
Jesus is Lord.
Àlá lọ fáfà. Ìyẹn nípa pé tó o ti sùn nìyẹn o. Ah, ọmọ yóò parọ́. Ó pẹ́ tó o ti sùn tó o kọjá alẹ́ bíbá. Ẹ kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ lẹ́nu mẹ́ta tó o ṣe balabala bí ẹ̀rọ ọ̀lọ́ báyìí?
Àlàtájá bá lá, inú ajá ló ń gbé, àti pé ọbẹ̀ òkè ń mí nǹkan àgbà nílẹ̀ bẹ́ẹ̀.
You can be prosecuted for that.
Ajá Ajá bala inú ẹ ló.
Apostle will hear of this. Fúnkẹ́!
Dábàá mi sọ̀rọ̀ kó sọ àlá fún mi.
Fúnkẹ́!
Ojú ilé ayé tó yàn wá yìí. Ilé ayé tá a wà, ilé ayé ìrọ̀rùn, kò dá kí ọmọ nù.
Ta ni ọmọ yẹn?
Kò dá kí ọmọ nù lọ́wọ́ o.
Òsì òye ọmọ èèyàn. Òsì ò dáa, Ọlọ́run máa fòsì ta wá. Ọmọ táwọn èèyàn sọ, òsì ò yẹ mí, òsì ò yẹ mí, Ọlọ́run máa fòsì ta mí, òsì ò dáa.
Òṣì ò yẹ mí, mo ta ká.
Èmi náà ta tèmi dà, mo ta ká, òsì ò yẹ mí. Nítorí náà ló yẹ kéèyàn múra ṣiṣẹ́. Irú eléyìí tó fi ń sùn yìí, ọ̀ ń kọ lẹ́tà sósì ni. Múra ṣiṣẹ́ kó o tajà kó o ṣe yáyà.
Mo gbọ́dọ̀ ní owó yẹn. Tìpá tí kúkú, tìpá tí kúkú, Olúwa mú mi lọ ṣe rere. Mo máa náwó.
Wo Àlàbí, ẹ ọ sọ́ra ẹ pẹ̀lú àwọn tó ń sọ yìí. Tìpátì kúkú, ó yẹ kéèyàn tẹpá mọ́ṣẹ́ torí owó, ṣùgbọ́n tìpátì kúkú yẹn ó ń gbéni débi tí ò dáa o.
Fúnkẹ́! Fúnkẹ́!
Oníjó tá a bá rẹ́ni bá là, ọ̀là òkè fà. Mo ti ń ta tipẹ́, kí ló ń sọ yìí?
Múra sí.
Gbọ́dọ̀ náwó.
Múra sí.
Múra iná ni.
Ẹ wá o.
Múra iná ni.
Ee Àlàbí, ọmọ arọra má má lọ ro débi tí ò dáa, pé o fẹ́ lọ ro débi tí ò dáa kó lídìí ẹ̀ síbi tí ò dáa. Èwo ni wọ́n? Má pa lù fún ọ.
Jesus is Lord. Jésù. What?
Ọ̀pàlẹ̀ ọtí wọn wájú níwájú mi. Ṣé bọ́ bá lówó gan náà èèyàn lè pẹ̀lú ẹ̀ ta ẹ̀dọ̀ tó bá lówó. Ìtọ́lọ́wọ̀n ṣe é fún ọ̀pọ̀lọpọ̀ lówó rẹ̀, ó ti mọ̀ pé ní ìwúlò ẹ̀ bá lówó.
Tí bá lówó àtọwọ́ lọ́wọ́.
Èmi bẹ́ẹ̀ ni ọdún àbájẹ́.
Ìwọ.
Èmi ọ̀yà jáde.
Owó ń bọ̀, owó ń bọ̀, owó ń bọ̀, tó bá ti di ìgbàgbọ́, owó ń bọ̀.
Àánú ẹ̀ máa ṣe mí, Àlàbí, àánú ẹ̀ máa ṣe mí, àánú ẹ̀ máa ṣe mí, ẹ ọ̀rọ̀ ra.
Alabi the vendor, eh, your wahala ta plenty wrapper. Alabi the vendor, eh, it's your palava wey face cap o. Alabi the vendor, eh, your wahala tie wrapper wey strong. Alabi the
Àlàbí, ó ò ṣe má gbé gbèsè tó fẹ́ gbé yìí.
Ifá lọ bá mo ti rò ó dáadáa, mo rò láàárọ̀, mo rò lọ́sàn-án, mo rò ní alẹ́, mo wá jí ní òru, èmi àtẹlẹ́dàá mi nìkan mo rò nǹkan tó wù mí sí gan òun nìyẹn, mo ìfẹ́ nìyẹn.
Apostle will hear of this.
Ó ṣe jẹ́ kí n ṣiṣẹ́ àwúre kékeré kan fún ọ tó jẹ́ pé ó máa mú wá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bó ṣe ń ta pépà yẹn wàá máa rówó yẹn wẹ́rẹ́ wẹ́rẹ́, ìyẹn ń kọ́.
Ifá lọ bá, Ifá lọ bá mi, Ifá wúre àwúre wẹ́rẹ́ wẹ́rẹ́, mo ti dàgbà tó kò kó mi báyìí. Ah, egun mi ti gbó, ẹ́ńjì mi ti ń ṣe èéfín.
You can be prosecuted for that.
Mo ti gbó sára. Kí ni ìjà wúre wẹ́rẹ́ wẹ́rẹ́ mi ìfẹ́ nǹkan tẹ́kù tó bá ṣe fún mi, ó máa lálẹ̀ gbáà, wọ́n ní bá lálẹ̀ gbóò, màá kọ́ búlòdì lẹ́ẹ̀kan báyìí, lówó dé. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi, owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi, owó dé. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ah, àwúre wẹ́rẹ́wẹ́rẹ́ mi ti bá mo ti irọ́ o.
Mo rí i pé bí mo ṣe ń yí ẹ síbè ló yí mi sí poro, nǹkan tó fẹ́ ṣe inú ẹ̀ ló wà, kò sí wàhálà. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ náà nìyẹn, iṣẹ́ kan wà tí mo lè ṣe fún ẹ.
Ifá lọ bá.
You can be prosecuted.
Wá rí iṣẹ́ tí mò ń sọ yìí, kò mú ẹ ní wàhálà púpọ̀, nǹkan méjì péré ló máa lọ, àmì alágbàdo àtàdìyẹ.
Ifá lọ bá, ìwúlẹ̀ di àtàgbàdo ní ìsìn.
Jesus is Lord.
Àgbàdo tá a fi ń ṣẹ̀kọ́, tá a fi ń ṣògì, tá a ń ṣe mẹ́wàá tó ti gbàdo òun lá máa lò, àtẹ̀dìyẹ kúkúkúkú ẹ̀dìyẹ gbàgbà ajá, kúkúkúkú ẹ̀dìyẹ gbàgbà ajá, ó tán.
You can be prosecuted for Apostle will hear of
Ó ti tán. Ìgbàdo àpò mélòó?
Àpò kẹ́ ẹ̀. Tó bá ti wù ẹ́ náà ní adìyẹ kan péré àti àgbàdo tí owó ẹ bá ti ká òun ni kò rà.
Ó ti tán, kò sí wàhálà. Ifá lọ́ba, ṣé kìí ṣe kó ń tán mi?
Wá gbọ́ o, tó bá ti ra àgbàdo yìí àtàdìyẹ yẹn, jẹ́ kó wà nílé ẹ̀ fún ọjọ́ 3.
Tó bá ti ra ìgbàdo yẹn àtẹ̀dìyẹ yẹn ìgbàdo máa tó bí àpò kan?
àtàdìyẹ yẹn kó wà nílé ẹ̀ fún ọjọ́ Tó bá ṣe wù ẹ́ sí ni.
Àpò kan ti tó mi, máa ra àpò kan.
Tó bá ṣe wù ẹ́ sí ni kò ṣe ra àgbàdo àtàdìyẹ, kó wà nílé ẹ̀ fún ọjọ́ 3. Tó bá ti wà nílé ẹ̀ fún ọjọ́ 3 yẹn, lẹ́yìn ọjọ́ kẹta màá sọ nǹkan tó máa ṣe lọ.
Ifálọ́ba, àní iṣẹ́ tó gbóná ni mo fẹ́. Owó ní gbàdúrà àtẹ̀díyẹ.
Alábí. Alábí. Wà á náwó ju orílẹ̀-èdè kan lọ. Bẹ́ẹ̀ ni.
Ó ti tán. Màá rà.
Bí mo sọ fẹ́ bẹ́ẹ̀.
Màá rà, màá rà, màá rà. Ìgbàdo ẹ kí lọ wá. Ìgbàdo ẹdìyẹ. Ifálọ́ba.
A máa pàdé.
Ifálọ́ba.
Fúnkẹ́! Fúnkẹ́!
Ó proud.
Jesus is Lord.
Jésù. Ẹdìyẹ.
Alabi the vendor, eh. This your palava wey face cap o. Alabi the vendor, eh. Your wahala tie wrapper wey strong. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, eh. You go dey talk say you sabi. Wetin your power no reach you, eh. You go dey talk say you fit do.
Ifálọ́ba. Ifálọ́ba.
Ó kú oríire.
Oríire. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé. Ah! Oníjó, oníjó, owó ti dé, tiẹ̀ bá ẹ.
Ẹ Alábí, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yìí. Ṣé o fún adìyẹ tí mo ní kó ra yẹn, ṣé o fún lágbàdo ṣá?
Ah, mi ì fún láti jọjọ́ àárọ̀, mo ṣe fún díẹ̀ jẹ o.
Kí ló dé?
Fẹ́ kí ebi pa ni.
Ṣé mo sọ fún ẹ pé kó o febi pa ni?
Mo máa ń gbọ́ káàkiri wípé irú iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, iye ìgbàdo tẹ́díyẹ yẹn bá ti gbé, iye ọdún yẹn ni máa fi náwó lọ́wọ́ káàkiri. Gbọ́dọ̀ tó bá jẹ 20, máa náwó fún 20 years.
Alábí, kí ló tó jẹ́ kí ẹlẹ́ẹ̀dẹ́ pè ẹ́ dẹ́ tí o mọ̀ kó tó fẹ́ pè ní? Ṣé mo sọ fún ẹ pé iye àgbàdo tó bá gbé ló máa fi náwó lọ́wọ́ ni?
Ah, bàbá Ifálọ́ba, kò ní
Gbọ́ gbọ́ mi o. Tí tọ̀dọ̀ ẹ̀ yìí kò rí bẹ́ẹ̀ o. Iye àgbàdo tó bá jẹ ní ọjọ́ tó máa fi náwó ló fi máa súnmọ́ ẹ sí o.
Ifálọ́ba, kò yé mi, kò yé. Ògèdè ló ń pè, ọ̀fọ̀ ní gbogbo eléyìí. Sọ kó clear, n fẹ́ gbọ́ kó clear dáadáa.
Jẹ́ kí n sọ fún ẹ báyìí. Tó bá yẹ pé àgbàdo kan ló jẹ, lẹ́yìn ọdún kan ló máa náwó lọ́wọ́. Tó bá yẹ pé méjì ló jẹ, lẹ́yìn ọdún 2. Tó bá yẹ pé mẹ́ta ni, lẹ́yìn ọdún 3 ni.
Ifálọ́ba bá yé jẹ́, kí ló ń sọ yìí? Tó bá mi sọ yìí, ò sọ fẹ́ tẹ́lẹ̀, ò sọ.
Àgbàdo mélòó ló jẹ?
Ike méjì ló jẹ. Ike méjì ni.
Ike méjì. Lẹ́yìn ìgbà tí àgbàdo wà nínú ike méjì yẹn bá pé ló lè máa náwó.
Ifálọ́ba, kò tí ì yé mi. Inú ike kan, àgbàdo tó wà ń bẹ̀ á fẹ́ tó 4,000, 5,000.
Èyí ò kàn mí o. Àmọ́ lẹ́yìn ìgbà tí ike àgbàdo wà nínú ike yẹn bá pé ló ṣẹ̀ṣẹ̀ máa náwó. Ó ṣe máa fún ebi pa, ó ṣe máa ronú pé.
Kò yé mi.
Alábí, Bó ṣe jẹ́ mo sọ fún ẹ.
Kò yé mi. Ifálọ́ba, Ifálọ́ba wá, Ifálọ́ba, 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 Ifálọ́ba òye, ó bá yé mi jẹ́ o, wa ẹjọ́ Ifálọ́ba yé èmi bá mi o, Ifálọ́ba bá yé mi jẹ́ o, yé Ifálọ́ba o.
Alábí, kí ló dé? Kí ló ṣe ọ̀tá ìwà dídá? Wọ́n àtàlẹ́jọ́ ọjà ta ló lù ọ́?
Oníjó Ifálọ́ba ni o.
Ifálọ́ba ló lù ọ́.
Ó ní Kò nà mí.
Ó lù ọ́. Kí ló ṣẹlẹ̀?
Ó wá yé Ifálọ́ba, Ifálọ́ba.
Gbàgbọ́ ìwé bí ó ṣe bí ìwé tó mélèé báyìí, kí ló ṣẹlẹ̀ Kí ló ṣe fún ọ?
Ó bá yé mi jẹ́ ni. Ó bá yé mi jẹ́ ni.
Ọgbà pépà lọ́wọ́ ẹ̀.
Ẹnu kò bá.
Kí ló ṣe fún ọ? Sọ̀rọ̀ jáde, máa bẹ̀rẹ̀ kiri náà ń jáde àbí kí ni gbogbo ilé ìbá sọ̀n sọ̀mọdé ni.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Kí n sọ sórí ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa yanjú ẹ̀ báyìí. Ọmọ ọjọ́ tí mo lálàá bẹ́ẹ̀ tó sí mo ń sùn. Tó wá jí mi, tó ní mo lálàá. Àlá tí mo lá yẹn ló gbé mi dé ọ̀dọ̀ Fálọba. Mo lọ bá pé Fálọba ìjọ kó ṣe wá nǹkan ṣe fún mi kí owó dé, kí n náwó lọ́wọ́, kí n rí tajé ṣe, kí n máa rí jẹ, kí n máa rí mu, kí n máa rí ná, kí n máa rí lò.
Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ rẹ kọ́ máa tà, kọ́ máa rí ṣe, ìyẹn náà dáa. Kí wọ́n á máa ka pépà, kọ́ máa ra pépà, ẹni ò ní di pépà kọ́ máa ra gan. Ìyẹn náà tún dáa.
Bá ní kó wọ́n aṣọ àwúrẹ́ kékeré kan fún mi, owó máa wọlé wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo ní mi ìfẹ́, mo ní mi ìfẹ́ rẹ̀, mo ní nǹkan tó máa dé gbàm lójijì tó máa rí pé Àlàbí defender ó ti ní òun ni mo fẹ́. Ó bá ní pé kò sí wàhálà, nǹkan tí n bá fẹ́ òun á ṣe fún mi o. Ó bá ní kí n lọ ra ẹdìyẹ àti àgbàdo.
Àgbàdo àtẹdìyẹ, ìṣẹ̀lẹ̀ díyẹ nìyẹn.
Mo tẹ̀ kọ́ fi ń ṣí yẹ̀yẹ́, mo ní èwo lẹ́dí àtàgbàdo. Mo ní nǹkan ńlá ni mo fún ní kí lọ ra wá. Ètò ìdẹ̀ mọ̀ pé nǹkan tá a máa ń gbọ́ ni pé tá a bá ti tó bá fẹ́ ṣiṣẹ́ irú iṣẹ́ yẹn, tó ti ra àgbàdo, tó ti rẹ ẹdìyẹ, iye àgbàdo tẹ́dìyẹ yẹn bá
tó bá gbé òun lọ́jọ́ tó máa fi lówó ìyẹn, àṣẹ tó ìyẹn popular gbogbo yẹn ló bẹ́ẹ̀ mọ́.
Nígbà tí mo rẹ ẹdìyẹ àtàgbàdo tí mo mú délé, mo wá fi pa, mo fi pa fọjọ́ 3, mi ì fún lóúnjẹ rárá, pé tí n bá gbé dé ọ̀dọ̀ Ifálọ́ba á lè gbé gbàdo tó pọ̀, á lè náwó fún ọdún tó pọ̀ rẹpẹtẹ.
Ẹgbẹ́ bá gbẹ́yọ̀ kan.
Balẹ̀ òun bẹ́ oníjó ní sùúrù.
Ǹjẹ́ mo ti ní sùúrù, mo ti ní sùúrù.
Gbà tí má gbé àgbàdo Àtẹ̀dìyẹ dé ọ̀dọ̀ Fálọba pé òun lè yọ, ó dẹ̀ gbé lọlé, ẹ̀dìyẹ wá jẹ àgbàdo dàbí 30.
Ó kú oríire o, very real luck, very very real luck. 30, 30 ọdún ló máa fi lówó sí i.
Bíi tí wàhálà wa gangan nìyẹn o, kò rí bẹ́ẹ̀ o. Ìfọlọ́ba ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní nǹkan tó òun ṣe fún mi wípé ká ní pé àgbàdo kan ẹ̀dìyẹ gbé lẹ́yìn ọdún kan ni máa náwó lọ́wọ́. Ká ní pé ó gbé gbàdo méjì lẹ́yìn ọdún 2 ni máa náwó lọ́wọ́.
Ó yé mi bọ̀.
Ká ló ní gbàdo mẹ́ta.
Mẹ́ta, ọdún 3.
Ni máa náwó lọ́wọ́.
Ọdún 4.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí kọ́.
Ó gbé 30.
Ah! What a calamity! What a calamity!
Ó túmọ̀ sí pé ẹ̀yìn 30 years ni máa tó náwó lọ́wọ́.
The head has pecked 30 corns, 30 corns, 30 years of suffering and smiling. Ata sọ́tán àti kẹ́ ẹ̀ máa ní sùúrù, kẹ́ ẹ̀ máa ní sùúrù. Ẹni tí ò bá ti gbọ́ràn báyìí, àyìn sódì ló máa yin fágbẹ̀yìn. Ẹ́ ká sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ mo bá ẹ sọ títí títí ò gbọ́. Sùúrù ọ̀hún ló wá fẹ́ wá ní lọ́nà òdì. Kí ló wà ń bẹ̀? Ó ń ṣiṣẹ́, ó ń ta pépà. Kò síṣẹ́ téèyàn ṣe láyé tí Ọlọ́run ò lè fàlùbáríkà sí. Bó ti wù kó kéré mọ́, kó sáà ti jẹ́ iṣẹ́ ni. Lójú ibi tó ti ń ta pépà yìí, ó rí pé Ọlọ́run ò lè gbá láàánú pàdé ẹ̀ ni. Sọ ọ̀pọ̀ Ọlọ́run lè gbá láàánú pàdé ẹ̀. Mo sọ fún ọ títí tí wà lọ́wọ́ wà kú wa sọ ti rí ikú rí báyìí. 30 ọdún, 30 ọdún ló máa fi dúró lọ. Kí ni éèjì ẹ bó ṣe wà yìí? Bó ṣe wá ìwà tí wọ́n bí 50 something, wá fi 30 ọdún sí bí 86 yẹn náà tiẹ̀ dáa, wà á ti wá gbó jáńjáń. Ìgbà yẹn gan adìnnà máa fi oúnjẹ sí ẹlẹ́nu tó máa fi gbà. Ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lówó lọ́wọ́ tí ìrònú kò bá tiẹ̀ pa á before dead. Mo sọ ẹ̀ á jẹ́ kọ̀ fún yín. Sórí kékeré kan lèmi kàn tẹ̀ fẹ́ wá sọ fún ọ sí o. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, ó rí mi rí, ọmọ mi rí, mi ọmọ rí, kó kálukú máa lọ lọ tiẹ̀, má kó sí ràn mí. Bẹ́ẹ̀ ni sọ ibi tí mò ń lọ, ìgbà tí mo pàdé ẹ̀ bá lọ kí n máa pàdé mẹ́ jẹ́ n padà. Láti èyí lọ, iṣẹ́ tí ń rùn lára ẹ̀ á sọ rẹ̀.
Má fi mí lẹ̀.
Má fọ kàn mí.
Ọ̀rẹ́ mi ní ẹ̀.
Ibo ni wọ́n gbà lẹ́?
Oníjó jọ, má fi mí lẹ̀, oníjó. Ọ̀rẹ́ mi ní ẹ̀.
Your wahala no too much.
Ọ̀rẹ́ mi ní ẹ̀. Oníjó jọ.
Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey, Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, you go dey talk say you sabi.